Ẹ kú dédé wòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àrùn kan tó máa ń ṣe àwọn ọkùnrin. Àwọn ọkùnrin ló máa ń ṣe, kò ń ṣobìnrin. Òun ni prostate problems táwọn ọkùnrin máa ń ní. Báwo ni ọkùnrin ṣe lè mọ̀ pé àwọn ní prostate problem nígbà míì? Ìsétọ̀ ni wọ́n máa ń pè ní Yorùbá. Bó ṣe máa mọ̀ ni pé ìgbà míì tí èèyàn bá sùn, èèyàn máa máa jí ní gbogbo ìgbà láti tọ̀ lálẹ́. Ìgbà míì ìtọ̀ yẹn máa gbọ̀nyàn gan, but tí èèyàn bá débi tí èèyàn bá ti tọ̀ yẹn, ó máa ṣe díẹ̀ kí ìtọ̀ tó jáde lára èèyàn. Tó bá máa jáde, á máa jáde ṣúkẹ́ṣúkẹ́. Á dàbí ẹni pé kí èèyàn ṣí tap omi kó máa kán tó tó tó, bó ṣe máa ń kán nìyẹn. Then ìgbà míì ó lè máa dùnyàn tí èèyàn bá ń tọ̀. Ó máa ń ṣẹlẹ̀ sí àwọn tó bá ní prostate problem yẹn. Then ìgbà míì tó bá tọ̀ tán, tó bá wọ pátá, wọ́n á rí pé pátá yẹn tutù, ìtọ̀ máa drip sínú pátá yẹn. Ó common láàárín dúdú. Kò sí ẹni tó ń ṣe, ó ń ṣòyìnbó náà, but ó common láàárín àwọn Africans and Africans Americans. So kí nìyàn lè ṣe? Ó yẹ kí èèyàn lọ sọ́dọ̀ doctor yàn. It's just a simple examination. Wọ́n lè ṣe nínú ọ́fíìsì. Wọ́n kàn máa ní kí èèyàn bẹ̀rẹ̀ ọkùnrin. Wọ́n á lè fi ọwọ́ sí ihò ìdí ọkùnrin yẹn láti wò bóyá prostate yẹn wà enlarged, BPH. Ìgbà míì ó lè wú or kó jẹ́ cancer. Through test, wọ́n á detect bóyá cancer ni. Ìgbà míì tó bá jẹ́ pé ó kàn enlarge ni, wọ́n á fi èèyàn sórí medication. Inflammation, wọ́n á fi èèyàn sórí medication, ó wú. But tó bá ti di cancer, a lot of times wọ́n máa ṣe surgery fún èèyàn or kó ṣe chemo. At the end of the day, ó máa affect nǹkan ọmọkùnrin èèyàn tó yẹ pé because prostate is dàbí àsálà, size àsálà ni, but urethra tí ìtọ̀ máa ń jáde nínú ẹ̀ síta, òun ló surround ẹ̀. So tí prostate yẹn bá ti wú, ó máa fún ibi ilé ìtọ̀ yẹn, so àti tọ̀ ó máa máa nìyàn lára. So bí èèyàn ṣe máa ń mọ̀ nìyẹn. Ó wà níbi ẹ̀gbẹ́ ẹ bí ìsàlẹ̀ bladder wa, but urethra wa, òun ló cover urethra àwọn ọkùnrin, ibi títọ̀ ti ń jáde sí inú okó síta. Kí ni prostate wà fún? Prostate jẹ́ pé òun ló máa ń produce semen, àtọ̀ nínú ọkùnrin. But àtọ̀ yẹn gangan kọ́ ni main job ẹ̀. Omi semen, but àtọ̀ wà nínú semen yẹn tó máa dọmọ. It's part of men's reproductive organ, reproduction organ. So ó yẹ kí èèyàn ṣe ṣàkíyèsí tí wọ́n bá ti ní prostate problem yìí. Ìgbà míì ó lè jẹ́ BPH kó wà enlarge, ìgbà míì ó lè jẹ́ cancer or kó jẹ́ inflammation. But there is a test tó máa ń ṣe fún yàn. It's called PSA. I think PSA yẹn stand for prostate specific antigen. Wọ́n á wò, less than 0 is okay, but tó bá ti ju 0 lọ, wọ́n á máa monitor ẹ̀. Ó common láàárín àwọn Naija náà gan, but a lot of ọkùnrin, mo máa ṣe, mo máa ṣe. Then sometimes if your parents have prostate problem, it's high likely kí ọmọ yẹn ní. Torí anything tó bá ń ṣe wá, àtàwọn obìnrin náà àtàwọn ọkùnrin, ó yẹ ká máa sọ fún àwọn ọmọ wa. Torí ẹni tá a bá lọ sọ́dọ̀ doctor, wọ́n máa béèrè history wa pé ṣé hypertension wà nínú history wa, ṣé cancer wà nínú history wa, ṣé blood problem wà nínú history wa, just to know for what to look for in us. Kò sójú tì bẹ́ẹ̀. Àìmọye èèyàn ni mo ti sọ fún pé kó lọ ṣe prostate screening, àwọn ò lè bẹ̀rẹ̀ pé kí èèyàn tọwọ́ bọ̀ dí àwọn. Mo ní, èwo ló fẹ́? Ṣé o fẹ́ kú kú òjijì ni, Àbí o fẹ́ kí wọ́n fi ọwọ́ sí díẹ̀ kó wò bóyá ó wà enlarged, kó dẹ̀ lè mọ ìgbésẹ̀ tó máa gbé fún ẹ. Nǹkan tí mo ṣe ní kí n ṣe kínní nìyẹn, because it's not common among my patients. Ó dẹ̀ common among Nigerians náà. Then tíyàn bá tọ̀ tó bá wà painful gbà mí, ó lè jẹ́ UTI, urinary tract infection, but ìgbà míì ó lè jẹ́ prostate problem nìyàn ní, or tíyàn ejaculate, tíyàn bóbìnrin sùn tó dà, ó yẹ kí ó wà enjoyable ni, but kó dùn yàn, ó yẹ kíyàn lọ rí doctor. Then mo tún wá ka nǹkan kan lórí TikTok tí èèyàn kan sọ pé tí wọ́n bá ń bá obìnrin sùn déédéé bíi 21 times a month, kò ní ní prostate problem. Ẹ má yẹ kí wọ́n fi nǹkan tàn wá. Kò lè cure prostate problem o, kò dẹ̀ lè cure prostate cancer nítorí pé òun ní sex nígbà gbogbo. No, it's not going to cure it. Ó lè help láti má jẹ́ kíyàn develop prostate problem, but kò lè cure ẹ̀, because èèyàn kan sọ, mo rẹ́rìn ni, mo Google ẹ̀, mo lọ sínú dictionary, medical dictionary, mo kà á, irọ́ ni, kò lè cure prostate problem o. Ó lè help kíyàn má ní. Then there's another exercise tíyàn lè máa ṣe, Kegel, àwọn obìnrin máa ń ṣe. Tí wọ́n bá ń tọ̀, ọkùnrin tó bá ń tọ̀, ó lè stop ẹ̀, wàá tún tọ̀, wàá tún stop ẹ̀, bẹ́ẹ̀ pé èèyàn ń constrict muscle ìdíyàn, okó yàn, ó ló máa ń help. Àwọn obìnrin náà máa ń ṣe. Mo dẹ̀ máa ń sọ fún àwọn patients mi, because obìnrin bá ti bímọ ń gbà míì, or kíyàn sanra jù, ìgbà míì náà èèyàn máa ní máa tọ̀ sára, incontinent, èèyàn máa ń tọ̀ sára. But to do Kegel exercise 100 times a day is good for obìnrin náà. Tó bá kàn jókòó, mo lè jókòó báyìí kí n máa ṣe kéèyàn mọ̀, màá kàn máa contract muscle abẹ́ mi 100 times, it helps. So ìdí yàn á dúró, á ṣe ṣémṣém, kò ní dẹ ẹnu sílẹ̀. But tí èèyàn bá ti ń ṣàkíyèsí pé ó máa ń níyàn lára láti tọ̀, ìtọ̀ máa tún máa dà sínú pátá yàn, èèyàn máa fi tissue àbí nǹkan aṣọ sínú pátá, kí èèyàn lọ rí doctor. Tó bá ṣe surgery yẹn fún yàn gbà míì, èèyàn máa wá sílé pẹ̀lú Foley catheter tó yẹ pé èèyàn máa fi tọ̀ for a while, not forever. Ó depend lé nǹkan tí doctor bá suggest fún yàn, and some people is forever. But nǹkan tí àwọn èèyàn kì í ṣe fẹ́ ṣe ni pé tó bá ṣe surgery ẹ̀ ń gbà míì, tí wọ́n bá ní prostate cancer, for example, ó máa affect libido ọkùnrin, wọn ò ní lè bá obìnrin sùn mọ́ torí okó yẹn ò ní le mọ́ bíi ti tẹ́lẹ̀, because tó bá gé cancer yẹn kúrò, ó máa affect urethra ọkùnrin. Urethra dẹ̀ pẹ̀lú nǹkan tó máa ń jẹ́ kókó le. So ikú rèé, to get better rèé, ìwọ nìyẹn fẹ́ mú. Ẹ yẹ ká ṣe àbójútó sí ọ̀rọ̀ ara wa. Kò sí ìtìjú pé nǹkan kan ń ṣèyàn dé, wọ́n lè fi nǹkan ṣèyàn náà. Ẹlòmíà ní ẹ wọ́n fi cancer ṣèyàn ní náà. Everybody ló ní trait cancer nínú. Ọlọ́run má kàn mú gbogbo wa ni. Then táwọn parents wọn bá ní cancer gbà míì, yàn láti kọ ara sí pé ó lè ṣèyàn, kì í ṣe dandan pé ó máa ṣèyàn. Bẹ́ẹ̀ pé káwọn parents wọn ní glaucoma ń sìn, you might have glaucoma, wọn ò fi ṣe é, ó lè jẹ́ ọ̀dọ̀ àwọn parents ẹ̀ ló ti rí, or hypertension, which is common with all. Kò tí máa lọ sílé patients mi at least 12 a day. Kì í ṣe pé mo lọ fún 12 a day o, bóyá let's say six or five a day. Mo ti ṣe 12 rí, but not now. Six of them wọ́n ń lògùn for hypertension. It's common, kò sójú tì ń bẹ̀. A lot of àwa tá wá láti Naija, àwa la máa ń ṣera wa. A máa believe pé èèyàn kan ló ń ṣe wá. Time wo nìyàn tiẹ̀ ní sí láti máa ṣe anybody? Because this time is so hectic láti ẹ̀ ti máa rántí anybody ńgbà míì. Ẹ jẹ́ ká mójútó ara wa. Tó bá kọ oògùn fún wa, ẹ jẹ́ ká lò bó ṣe kọ fún wa.
Tí nǹkan bá wá ń ṣe wá lára, ara bíi mọ́tò ni, wọ́n máa tanná check engine, check engine. Ẹ jẹ́ ká lọ check engine wa. A lè wà okay in appearance, gbé ẹ pé kí o gbé Mercedes ọ̀nà sí àbí Toyota, kí o ti polish ẹ̀ láàárọ̀. What about the engine inside you? Is it okay? Ẹ ká tọ́jú ara wa, ká dẹ̀ kúrò ní pé ká máa sọ pé wọ́n ń ṣe wá. Kò sẹ́ni tó ráyè anybody nsìn. Yẹ ká kọjú mọ́rọ̀ ara wa. Nǹkan tó bá ní pay wa, ká má ṣe é, because a lot of cancer náà, stress pẹ̀lú nǹkan tọ́wọ́ mi ò tó ń fẹ́ lọ fi gọ̀ǹgọ̀ fà á. Ọlọ́mọ ẹ̀ka fa nǹkan burúkú sáyé ara wa. Ọkùnrin, when you go for your annual examination screening, ẹ kọ́ ṣe PSA, PSA ló ń pè, ẹ kọ́ ṣe blood test yẹn fún yín. Ọlọ́run ò ní mú gbogbo wa o, a dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.